Ẹ káwọ́ yín sókè, ẹ má ka wálẹ̀, tẹ́ bá ti ka wálẹ̀ báyìí fẹ́ tọ́ bá kò kò sí dáa. Ẹ fẹ́ fún mi lówó. Kẹ́tọ́ kò ní ẹ̀yìn aláàjì ẹ̀kújọ mẹ́ta Rọ̀mọdán kẹrí.
Kẹrí.
Dákun bá ya fọ́tò ìtòrí Ọlọ́run ní ìbálájì ya fọ́tò ìláyé.
Ọkọ̀ Balikisu ìmọ̀nà ẹ̀làwọ̀ ìfowópamọ́. Ọkọ̀ Balikisu ìmọ̀nà ẹ̀làwọ̀.
Bíbínú bínú bá bínú o, ẹ̀yin náà ò bínú ẹ̀ fà á mára. Bọ́lá ń tá ń wíre o, orí ògbọ́dọ̀ fọ́. Àyìndé bó bá jẹ́ tiẹ̀ làwọn ẹni rẹ̀ ń bá kiri. Òfò lọ́mọ bá bọ̀ lọ́la láwòrán àyàfi tó bá gbèrò àbúrò sí wa. Òjò mi nìyẹn kí n gbọ́. Ìwé ayò.
Alhamdulillah, ṣé wà wà ní thank you. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Mo kí gbogbo wa káàbọ̀ sí Ìjẹ̀bú Òde. Mo kí gbogbo Maifo pátápátá pé a kú oríire. Maifo.
Allah.
Mo kí wa pé a kú oríire. Mo sì fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá bàbá máyàmáyà tí ẹ ti ń tún àdàbà Maifo náà bọ̀ láti ọdún 25. Wàláì tàláì sùnbìláì tí wọ́n bá ń sọ fún àwọn aláìmọ̀kan pé Maifo ọjọ́ náà tí àwọn kan tí wọ́n sá sẹ́yìn tí wọ́n rò pé ó máa mẹ́hẹ̀, ó tún yìí máa wà ní odindi ní òṣùṣù ọwọ̀ tí kì í ṣe lẹ́yọlẹ́yọ. Mo rò pé ibikíbi tí àwọn tí a jọ bẹ̀rẹ̀ ìrìn àjò Maifo ní 25 years ago, ibikíbi tí wọ́n bá wà báyìí, wọ́n á máa bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé lórí ìgbàgbọ́ kan, ọkàn kan, inú kan, pé eléyìí tá à ń ṣe, a ṣe é torí pé a fẹ́ ṣẹ̀tàn ara wa, bí ò bá ṣe pé káwa náà kàn ká ṣe gbìyànjú tiwa gẹ́gẹ́ bí ẹni tó nígbàgbọ́ nínú Ọlọ́run tó sì máa fún ọmọ ọmọdé sọ̀rọ̀ láti. Torí mo rántí pé ibi ọjọ́ bíi 40 ọdún mi láti dìde tí a lè fi ohùn tàbí ṣe ọ̀kan pé láti èmi lọ a ó sì máa jẹ́ Maifo.
Allah.
Ìrìn àjò ọdún 25 nígbèsí ayé ọmọ ènìyàn, òbí tó bá bímọ tọmọ pé ọdún 25 lọ́wọ́ ẹ̀, á máa gbàlù, á máa gbàjọ́ torí gbogbo nǹkan dáadáa tí ọmọ ń ṣe láyé, ọmọ náà á ti gba ìṣe, á ti ka gbogbo ìwé, á ti gba oyè, á ti lámì, á ti jókòó, á ti máa ṣe dáadáa. Mo gbàládùra Ọlọ́run kó má fi àwọn ọmọ wa pa wá lẹ́kún. Maifo jẹ́ ọmọ bíbí inú tèmi, tí àwọn tí a jọ bẹ̀rẹ̀, tí àwọn tí wọ́n fi wálẹ̀ láti ìgbà náà títí di sí, wọ́n sì nígbàgbọ́ nínú Ọlọ́run, wọ́n dẹ̀ nígbàgbọ́ nínú àjọṣe àti ìjókòó wa. Ìdí nìyẹn tí mo ṣe sọ fún Amir, ẹ mọ̀ pé mi ò kí máa ń kúndùn lágbájá ni yóò ṣe alága, àtàlejò ni yóò ṣe alága. Aláyé Láìdó fowó ṣeré láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló ti jẹ́ ìkan nínú àwọn alátìlẹ́yìn wa tí ò dẹ̀ ń fi wá ṣeré.
Yẹ ṣàwọn nìkan ló ń ṣe fún ọ̀n ṣe káàkiri. Mo sọ fún Amir, ó ní irú èèyàn bẹ́ẹ̀ ká lè jẹ́ kó mọ̀ yìí pé a mọ̀ lóore o, wíwà tó ń wà pẹ̀lú wa àti dáadáa tó ń ṣe. Òun ló ń láti bá wa ṣí occasion yìí. Ẹ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run tún wa, ó tó wa, ó sì fi àwọn èèyàn lóríṣiríṣi, ó fi ṣe aṣọ ìbora fún Deen Islam àti ẹgbẹ́ Maifo. Wípé Maifo tún lè rò ó pé ìdúpẹ́ àwọn sẹ́yìn ó tún lékun. 25 years, ọdún 25, Ọlọ́run ọba ṣeun o.
Alhamdulillah.
Inú tí gbogbo àwọn amúkú òbí báyìí, òun ni ọpẹ́ Olúwa, pàápàá jùlọ àwa tá a jẹ́ founding member. Àtẹni tó ṣẹ̀ join Maifo ní ìjẹta, àtẹni tó gbà lánàá bóun àdàpọ̀ Maifo látàrí wíwá nílé nìyí. Gbogbo wa la ní iṣẹ́ ńlá tá a ṣe sínú ìdàgbàsókè Deen Islam ní gbogbo ayé tá a ti ṣe. Àwọn ìmáàmù wa, àwọn àfáà wa lóríṣiríṣi, èyí tó jọmọ kéwú gbà náà tó sì di àfáà àgbà lẹ́yìn. Àdúgbò lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run àwọn tó fi jíǹkí wa, Ọlọ́run máa ti gbà wá lọ́wọ́ wa báyìí. Ọlọ́run kó túbọ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà àti ìdùnnú, ògbó tí wọ́n fi lọ ayé ní dáadáa. Ọlọ́run máa ṣàlàyé ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ẹ̀yin executive tí ẹ̀ ń tukọ̀ náà 365 days every year, tí Ọlọ́run sì fún yín ṣe fún 25 years, kò tọ́pẹ́. Ẹ̀rí àwọn àgbàlagbà wọn ní ìbẹ̀rẹ̀ kan ló níṣẹ́ láì fi wájú nǹkan tí ẹ wá ń pe Ìṣàrà, Ìjẹ̀bú-Òde, Ìbàdàn, Òṣogbo. Alhamdulilayi, alhamdulilayi. Ìgbà tẹ́ ẹ gbà á lérò pé àwọn láti move another step kí Maifo má dàdúró ní Ọkọ́ta nìkan, ká sún síwájú láti fàyè gba oríṣiríṣi èèyàn tó ní mo rántí tó bí àwọn branches yẹn.
Ó lè gbàgbé ìmọ̀jẹ́rì ẹ̀.
A ní àwọn members wa tó wá láti Ìkòròdú, aláwọn tó wá láti Ọ̀jọ́, Badagry, Àjà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n sì máa bá àsàlátù láàárọ̀. Wọ́n á pe Amir àtàwọn executive, mo sọ fún wọn àti imam, mo ní ẹ rò pé èyí tá à ń ṣe yìí kò ní dáká pín kìnní yìí sí ọ̀nà kóníkálukú wọn kọ́ lè má máa spend èyí tó pọ̀ nínú time lójú ọ̀nà. Wọ́n á ti jí kó lé 5 láti bá àsàlátù tó máa bẹ̀rẹ̀ ní 7:30. Wọ́n ò dẹ̀ ní parí àsàlátù until probably 4 o'clock kọ́ tó padà délé. Badagry, Ìkòròdú, Ṣàngó, Àjà, ibi ìlọsẹ̀ o. Wọ́n lè gbà sí mi lẹ́nu ọjọ́ náà pé àwọn àfáà wa ní iṣẹ́ tó pọ̀ tó máa ṣe. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún pé ẹ gbà láti gé ayé sí wẹ́wẹ́. Àbá Yakin, àbá Àkọládé, àjọ àwọn tó wà sí gbogbo ẹ̀yìn àfáà yòókù. Sufi, Abdulateef, gbogbo ẹ̀yin àfáà, gbogbo ẹ̀yin branch missioner, gbogbo yín pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣeun o, ẹ kú wàhálà wàhálà 25 years yẹn, torí pé ojú tí mo ṣe wò yìí náà, àwọn ojú ìbẹ̀rẹ̀ yẹn náà ni mo wò yìí. Bí ẹ ṣe kùnà láti máa dúró pẹ̀lú wa, tẹ́ fi gbogbo ara dúró, iṣẹ́ tẹ́ ẹ ṣe yìí ò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ̀yin ìyá wa tí tó jẹ́ pé ẹ̀yin gangan ní èrè Àti ìdùnnú àsálàtù láti 25 years, gbogbo ẹ̀yin màmá màmá Afsatullah Amira, olórí àwọn obìnrin, ọkọ oríire o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ pé Ọlọ́run ó dúró tiẹ̀, ó ṣe ìrìnàjò yẹn ní dáadáa fún ìwà àti Kazeem àti Sheikh Israel Babáwùdó àti gbogbo àwọn afáyé àti gbogbo àwọn executive àìbáná, everybody pátápátá dọ́kọ̀. Gbogbo alákó oríire. Oríire kì í ṣe ti èmi nìkan. Àǹfààní ibẹ̀ tẹ́mi jẹ òjú wípé inú ilé mi láti bẹ̀rẹ̀, ibẹ̀ láti fi lọ́lẹ̀, ibẹ̀ náà láti jókòó àti ṣíìdì lọ káàkiri káàkiri. Ọlọ́run ẹ̀ ń gbà fún wa. Ìgbà tó ń pè ní sákìyèsí pé a ti ní bíi five branches ní Benin Republic, mo kọ́kọ́ táwọn ìdásọ́lọ́ ọmọba, five branches ní Benin Republic. Ẹ̀rí pé ìpèníjà tí mo sọ ẹjọ́ náà lọ́wọ́ ṣe ìṣe à mo ní àwa làá máa ṣe fún wa. Ó dùn mọ́ mi inú láti rí pé ìjókòó yìí kì í ṣèjókòó àwọn tó kàn máa ń lọ sí àsàlátù àbílẹ̀ láti kọ́ ní àwọn èèyàn bí ó máa ń ṣe members MIFO. All.